Wa tó lé, ojú wa tó kó.
Gbogbo ọmọ Yorùbá, bàbá Sheikh Muhyiddin, bàbá máa sọ àwọn ọ̀rọ̀ kan lórí olóyè Sunday Igboho. Láìpẹ́ yìí, mo mú ètò kan bọ̀ nípa olóyè Sunday Igboho, ṣùgbọ́n ìyẹn kọ́ mo mú wá ń sìn. Kí ni bàbá Sheikh Muhyiddin, kí ni wọ́n sọ nípa olóyè Sunday Igboho? Kí ni wọ́n sọ nípa olóyè Sunday Igboho?
Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ tún dìtẹ̀ mọ́, ẹ lé ọmọ ọlọ́mọ, ẹ fi bá àtàdé, ẹ fi lé kú òlù. Ṣùgbọ́n lọ́hùn ọ̀pá tó bá ṣe pé kó ń kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní ọ̀padà wàá rọgbọ ẹjọ́ ń kálukú ọ lọ.
Tó lè múrú bàbá yẹn kí wọ́n sọ̀rọ̀ nípa olóyè, ó ní tó bá dé o. Màá rọ gbogbo ẹ̀yin èèyàn wa pé kẹ́ ẹ bá wa pín fọ́nrán yìí kó dọ́dọ̀ àwọn èèyàn wa dáadáa. Bàbá Sheikh Muhyiddin, ohun tí wọ́n sọ lórí olóyè Sunday Igboho. Ẹ jẹ́ tó kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ máa ń padà wá láti wá máa wo àwọn fọ́nrán wa, mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin tó sì jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti bá ìkànnì Àràbà TV pàdé, mo kí ẹ̀yin náà pé ẹ káàbọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojú tuntun yẹn, kẹ́ ẹ lè mọ́ gbádùn ìkànnì wa sí, ẹ má gbàgbé ẹ subscribe button, ẹ tẹ̀. Bákan náà, ẹ rí notification bell, ó rí bí agogo báyìí lọ́wọ́ wájú subscribe button yẹn, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ìmọ̀ta yín lólobó láì lóòrèkóòrè bóyá à ń ṣe live show àbí a fi àwọn fídíò tuntun sórí ìkànnì wa. Láì wá dá yín lágara, ẹ jẹ́ kí n pe bàbá Sheikh Muhyiddin, ẹ jẹ́ kí n pè wọ́n wọlé kẹ́ wá gbọ́ gbáǹkọ́gbé ọ̀rọ̀ tí bàbá sọ lórí ọ̀rọ̀ Yorùbá àti lórí olóyè Sunday Igboho. Ó yá o.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, ọba lè wí, ọba lè ṣe, ọba tó mọ wájú ọ̀rọ̀ tó sì mọ ìgbẹ̀yìn ọ̀rọ̀. Ọba tó mọ wájú ọ̀rọ̀ lọ́lọ́run, ó sì mọ gbẹ̀yìn ọ̀rọ̀. Ọmọ bó ti bẹ̀rẹ̀, ó sì mọ ibi tí ó parí sí. Ẹ̀yin ọlọ́gbọ́n olóye lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, mo mọ̀ fẹ́ pè yín ṣàkíyèsí. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, mo fẹ́ pè yín sí àkíyèsí pàtàkì, torí pé àkíyèsí yìí, bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ká bi Ọlọ́run àtúnṣe lórí ẹ̀, nítorí pé bí fìtínà rẹ̀ bá padà wá dé, kò ní mọ ní àwọn tí wọ́n dálẹ̀ nìkan o, torí pé ibi tí nǹkan yìí ń lọ lójoojúmọ́ yìí, ẹ̀rù ń bà mí. Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú yìí ò fararọ̀. Ẹ jẹ́ á sọ fúnra wa, ìlú Nàìjíríà yìí ò fararọ̀, gbogbo nǹkan ò lọ bó ti yọ lọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí owó wa nínú ìlú wa tá a wà yìí gan. Owó wa ò ní value mọ́, àwọn èèyàn ò rọ́bẹ̀ ṣe é lé mọ́. Wọ́n bá mú 1,000 dọ́jà, bí wọ́n bá mú 2,000 dọ́jà, kò tó ṣe nǹkan kan. Ńgbè yẹn bá kó 2,000 dání tí ò tọ́ bẹ́ẹ̀ sí. Bẹ́ẹ̀ bá mọye tẹ́ran ń wí lójoojúmọ́, bẹ́ẹ̀ bá mọye táta ń wí lójoojúmọ́, bẹ́ẹ̀ bá mọye tewébẹ̀ ń wí lójoojúmọ́, gàárì ni, ẹ̀wà ni, ráìsì ni. Ebi ń pa àwọn èèyàn látara pé owó tí wọ́n mú dání òkòkò ra nǹkan kan lọ́jà. A sì la níjọba, aláàníjọba federal lókè lọ́hùn, aláàníjọba state, àtúníjọba kéréje èyí tó súnmọ́ àwọn aráàlú. Kílẹ̀ wá ń jókòó lé lórí? Kílẹ̀ ń senate lé lórí? Kílẹ̀ ń rep lé lórí? Kílẹ̀ ń ṣèjọba wo lẹ̀ ń ṣe fún wa? Bẹ́ẹ̀ bá mọ̀ pé ara ni wá, ara ni aráàlú fa. Àwọn èèyàn ń kú lọ́nà, ebi ní ń pa wọ́n kú. Àwọn èèyàn ò ríbi lọ mọ́, kò síṣẹ́, kò sówó. Bọ́n bá tún ṣètò owó kí wọ́n yá àwọn èèyàn, èlé orí ẹ̀ tún ti pọ̀ jù, fìtínà wọn ò tún fi gbà á lọ́wọ́ wọn. Ẹ jẹ́ àkíyèsí owó orílẹ̀-èdè wa. Owó wa ò ní value nínú ìlú wa mọ́, bẹ̀lẹ̀ntàṣe tí ó ní value lókè òkun, ò ní value pẹ̀lú dọ́là, ò ní value pẹ̀lú náírà kọ̀ọ̀kan. Owó wa ti lọlẹ̀, dọ́là ju owó wa lọ nípànà ọ̀nà 15. Owó wa ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ pounds, owó wa ọ̀dà lẹ́gbẹ̀ẹ́ sẹ́fà. Àwọn tó tún súnmọ́ wa, tó súnmọ́ Nàìjíríà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa ń bíbẹ̀, owó wa ọ̀dà lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá mówó Nàìjíríà dé Kútọ́nù lẹ́ńlẹ́ ń bẹ̀, bí ìgbà tó mú toilet roll débẹ̀ ni.
Ká tó wá ní Ghana, Togo. Ẹ jẹ́ àwòye sọ̀rọ̀ yìí. Ṣé bí ó ti wá máa lọ náà rèé? Ọdún 8 ìjọba yín tẹ̀ ń lò lọ ló ń parí lọ yìí o. Ọdún 8 ìjọba tẹ̀ ń lò lọ ní ń parí lọ yìí. Owó yìí ọ̀dà rárá, kò tó ra nǹkan nílùú wa bèlèǹtà sí òkè òkun. Ẹ̀yin olóye ọlọ́gbọ́n èèyàn, àwọn èèyàn ebi ń pa wọn o, ebi ń pa àwọn èèyàn torí pé tí wọ́n mú dání ò tó wọn rajà mọ́. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ọ̀rọ̀ iléèwé. Ṣé ipò tí yunifásitì wá wà lórílẹ̀‐èdè yìí sọ wá dáa báyìí? Gbogbo àwọn olórí olóṣèlú wọn wọ̀nyí, gbogbo àwọn gómìnà yìí, gbogbo àti pírẹsidẹ́ǹtì Nàìjíríà yìí, òkè òkun lọ́mọ wọn ti ń kàwé. Báwọn bá strike lókè òkun, ṣé wọ́n rọ̀ ọmọ wọn fi ránṣẹ́ bẹ̀? Ẹ jẹ́ àkíyèsí ọ̀rọ̀ yìí. Èló làwọn ASUU béèrè sótówó tá ẹ fi lọ ra mọ́tò fún wọn ní Niger State ní la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Èló ni ASUU béèrè lọ́wọ́ yín sótówó tẹ́ ẹ fi ń ṣàánú sókèèrè, sótówó tẹ́ ń kó jẹ? Orílẹ̀-èdè yìí la wà. Accountant General 190 billion ló nìkan kó jẹ lórílẹ̀-èdè yìí. Kò sí tí wọ́n ṣe sí, wọ́n fi ilẹ̀ kan yìí náà ni. Àwọn adájọ́ wa, wọ́n fi ilẹ̀ kan yìí náà ni. Ẹni tí ò lówó ni wọ́n máa ń halẹ̀ mọ́, ni wọ́n máa dá wọn, wọ́n máa dájú ẹ̀wọ̀n fún wọn. Èé dájú ẹ̀wọ̀n fún lówó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ jẹ́ àwò sépò tí yunifásitì wà yìí dá lórílẹ̀‐èdè yìí. Odidi Nàìjíríà tá a sì pera wá ní Giant Africa, yunifásitì wa wà ní títì pa fódidi oṣù 8. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Wàláyé, nǹkan ṣe wá, nǹkan ṣe wá o, nǹkan ṣe wá lórílẹ̀‐èdè yìí. Bá a bá mọ bí a bá tá ń lọ, ẹ̀sìn jẹ́ padà sẹ́yìn ká lọ tún ìbẹ̀rẹ̀. Wọ́n lámùkùn ẹrù ẹ̀ wọ́, òkè lẹ́ ń wò, ìsàlẹ̀ ló ti wọ́ wá. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ẹlẹ́ẹ̀kẹta, ọ̀rọ̀ ààbò. Bá a ti ń gbàdúrà kí káàbò kọ́rọ̀ ààbò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, kọ́kàn wọ́ balẹ̀ ká lè lọ bí ó wù wá, ojoojúmọ́ ní ń peléke sí i. Ìjọba ò rí nǹkan kan ṣe sí i, ìjọba ò rí nǹkan kan ṣe sí. Aráàlú tó tún dìde tó lòun fẹ́ gbìyànjú, ṣe bẹ́ẹ̀ tún dìtẹ̀ mọ́ ẹ Sunday Adéyẹmọ Ìgbòho, ẹ tún dìtẹ̀ mọ́, ẹ lé ọmọ ọlọ́mọ, ẹ fi bá àtàdé, ẹ fi lé kú òlù. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀pá, Ọlọ́run ọ̀pá, yóò sì tún máa padà dé. Ó máa padà dé láìpẹ́ yìí, ó máa padà dé lógo Ọlọ́run, yóò padà dé lé bàbá rẹ̀ padà lógo Ọlọ́run. Ó dìde ìrànlọ́wọ́ ńgbà náà. Gbogbo ẹ̀yin ọba alẹ́ Yorùbá lẹ kọ̀yìn sí, gbogbo ẹ̀yin ọlọ́lá alẹ́ Yorùbá lẹ kọ̀yìn sí, gbogbo ẹ̀yin aláṣẹ Yorùbá lẹ kọ̀yìn sí. Ẹni kò síbi tí ó gbé gbà ńjọ́ ti wá lọ náà ṣe nísìnyí ni. Stéètì wo ló nísìnyí gan lẹ̀ Yorùbá lónìí tó ṣe pé wọn ò máa jí wọn gbé mbẹ̀? Ẹfẹ̀ tẹ́lẹ̀ ń palàpalàpá. Akérèdọ́lù ṣe ń pariwo ní ìsìn wọ́n bá approve AK-47 fún wọn ní Katsina, òun náà approve AK-47 fún wọn nílùú òun. Ìlú tiẹ̀ ò tiẹ̀ nísìnyí rárá. Ondo, ojoojúmọ́ ni wọ́n ń pa àyàn ń bẹ̀. Ebi lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n lọ pa àwọn tí wọ́n wà ní ṣọ́ọ̀ṣì. Ẹjọ́ wọn dì sí ìyẹn, àmọ́ ibi tó gúnlẹ̀ sí. Ẹ̀yin ọba ńlẹ̀ Yorùbá, kí lẹ jọba lé lórí? Kí lẹ jọba lé lórí lẹ́yìn kẹ́ ẹ lọ patí, kẹ́ ẹ jó, kẹ́ ẹ kólẹ̀ kí ọrùn, kẹ́ ẹ wọ mọ́tò tó dáa? Àwọn tẹ́ ẹ jọba lé lórí, ọkàn wọn ò balẹ̀, wọn ò róúnjẹ jẹ. Kí lẹ ṣe sí ìjókòó lọ́ba mẹ́ba mélòó lẹ jókòó lórí àtúnṣe bí nǹkan ó ṣe dáa? La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìgbòho sì máa padà dé o. Ó máa padà wọlé, ó máa padà wọlé Yorùbá láyọ̀ àtàláfíà. Ó máa padà wá sílẹ̀ Yorùbá láyọ̀ àtàláfíà. Ó máa wá continue iṣẹ́ tọ́lọ̀ ń gbélé lọ́wọ́, yóò wá continue rẹ̀. Ẹ̀ńtọ́lọ̀ ń bá ń bẹ lẹ́yìn rẹ̀ kò ní kúrò lẹ́yìn rẹ̀ láíláí, kò ní kúrò ní ẹ̀yìn rẹ̀. Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ̀, yóò sì ń bọ̀ wá continue iṣẹ́ rẹ̀ tí ń ṣe lọ, bọ̀ wá continue ẹ̀. Ẹ̀fẹ́ ẹ̀kọ́ yóò padà wá lógun Ọlọ́run. Eré ọjọ́ iwájú yìí là ń sá. Eré ọdún tí ń bọ̀, 2023 ni o. Sáà tí mà bá dìgbà náà, ẹ̀ǹta ni wọ́n dìbò fún, sáà tí mà bóyá wọ́n gbé fún, torí pé no tí ń ṣẹlẹ̀ yìí láàrin bákan méjì ló wà. Ẹni tẹ́ ẹ ní ká dìbò fún náà, ọkàn rẹ̀ ò balẹ̀, torí wọ́n mọ̀ pé wọ́n lè yí òun lágbódà áná lójú ẹsẹ̀. Ṣébi tá a wá ń lọ rèé? Ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó tú àmójútó.
Gbogbo àwọn obìnrin ló daṣẹ́wó tán, wọn ò ríṣẹ́ ṣe, wọn ò rílé ọkọ lọ. Àìmọye ọkùnrin ló wà ń ta lásìkò yìí, kò lówó tí ẹ fẹ́ yàwó. Obìnrin pọ̀ ń ta lọ, ṣìnà ni wọ́n ń ṣe tí wọ́n fi ń rówó, tí wọ́n fi ń jẹ, tí wọ́n fi ń mu. Lórílẹ̀‐èdè wa tó sì dà bẹ́ẹ̀, a sì la lólórí aláàláláṣẹ aláàláwọn èèyàn. Àwọn ọlọ́pàá gan lórílẹ̀‐èdè yẹ̀rù ń bà wọ́n, bèlè ń ta ṣe sójà, torí wọ́n máa ti ń ṣẹlẹ̀, wọ́n máa ti ń lọ. Ẹ dákun, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin olóye, mo fẹ́ ká ẹ wòye sọ̀rọ̀ yìí, ẹ wòye sọ̀rọ̀ mi yìí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀rọ̀ Ọlọ́run ní a'udhu billahi minash shaitani rajim, bismillahi rahmani rahim, wattaqu fitnatan, واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب. صدق الله العظيم. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, wàtákù fitnatan, ọlọ́ni ẹ bẹ̀rù wàhálà, ẹ bẹ̀rù wàhálà. Ẹ rántí EndSARS tó lọ, ẹ̀yin aláṣẹ wa, ẹ̀yin ọba ìlú, EndSARS, ẹ rántí ẹ̀ díẹ̀ lọ́lọ́run fi hàn yín yẹn pé bí n bá tú àwọn èèyàn yìí lẹ̀ fún yín, agbára yín ò ká wọn. Wàtákù fitnatan, èyí tí mò ń bẹ̀rù lé lórí lebi tí ń pa àwọn èèyàn, àìrísí àwọn èèyàn, owó wa tó bàjẹ́. Àwọn tá ń ṣèjọba lé lórí àpọ̀jù yín lọ. Gbogbo yín lẹ ní dọ́là ńlẹ̀, gbogbo yín lẹ ní páǹsì ńlẹ̀. Ntẹ́lómi ó jẹ tí ó fi dogun ọdún lónìí, ó ti kó pamọ́. Bọ́bá wa dàsìkò òdìbò, ẹni a máa jáde ká máa dìbò fún yín. Irú ìbò òfòwò là ń di táwa náà ò lórí ara wa? Irú ìbò fìtínà wo là ń di tá a lórí ara wa, tẹ́bi ń pa wá, tó wù ọ̀dà, ilé ìwé ò ṣe é lọ, wọn ò rásọ̀ra, ìhòòhò làwọn máa ń rìn káàkiri ìgboro. Bẹ́ẹ̀ kó ₦3,000 fúnyàwó lé, tẹ́ kó ₦4,000 fúnyàwó lé pé ó lọ ṣe bẹ̀, kò ní rọ́bẹ̀sì, yóò máa pàrìdàrìdà lọ́jà ni. Wàtákù fitna tán, ẹ bẹ̀rù wàhálà o. Wàtákù fitna tán, ẹ bẹ̀rù fìtínà. Wàtákù fitna tán tó mú àwọn Haúsá, tó mú àwọn arókè ọ̀yà, táwọn ọmọ wọn náà ń sá wálẹ̀ Yorùbá nítorí ebi, torí ebi, torí ebi. Wàtákù fitna tán, ẹ bẹ̀rù wàhálà, ẹ bẹ̀rù wàhálà ńlẹ̀ Yorùbá. Wàtákù fitna tán, ẹ bẹ̀rù wàhálà ebi. Ẹni ebi ń pa, tó bá yíjú padà sẹ́ni tí ń kó oúnjẹ pamọ́, wàláì kò ní rọgbọ, kò ní rọgbọ. Gbogbo ìtẹ́ ń ṣètò òdìbò bẹ́ẹ̀ sì wọlé padà jáde wà nù gbádùn padà yẹn, ẹ mọ̀ pé ò ní rọgbọ. Ẹ ṣètò lórí ọ̀rọ̀ owó, gbogbo owó ló bàjẹ́, gbogbo sẹ́ni wọn ò rí ṣe. Àwọn ọmọ jókòó lé oṣù 8, ẹ sì lọ afẹ́ ṣètò òdìbò, afẹ́ ṣètò òdìbò míì. Èyí tá a ṣe tá à ń jẹ lọ́wọ́ yìí gan kò láṣeyọrí. Àṣeyọrí wo ní bẹ́ẹ̀? Ìlú tó nífẹ̀ẹ́ àwọn mẹ̀kúnnù, ìlú tó nífẹ̀ẹ́ ọmọ ọ̀dọ́ tí ó dá ṣáájú lọ́la, wọn a máa ti yunifásitì pa, wọn a máa ti ilé ẹ̀kọ́ pa. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ìgbòho sì pariwo, ó pariwo, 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 ẹ̀ẹ́tẹ̀ ló lóòótọ́ ọ̀rọ̀. Ó ní ẹ wò wọn, oníjẹgúdújẹrá ni wọn, òun ti bá wọn ṣe, wọn ò lè láàánú yín. Wọ́n ní bí wájú ọba ṣe lọ mọ́, ẹ̀yìn ó sì ṣe padà sí sọ́lọ́ ń so wá pọ̀ ní báwa la fagídí sora wa pọ̀. Àwọn tí wọ́n dá wàhálà ilẹ̀ náà, gbogbo wọn ti kúrò láyé, wọ́n ti lọ. Gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ yìí bá ti ṣẹlẹ̀ tó bá ṣe pa àti dá lọ lọ́tọ̀ọ̀tọ̀ níjọ́ kìíní àná tí èbó Gẹ̀ẹ́sì ń bi á léèrè pé a fẹ́ dá dúró, tá a lá ń dúró dà àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ ìyá wa tẹ́ wá ń dúró dè lónìí náà lọ́padà wá kọjú oró sí yìí. Wọ́tàkù fitna táwọn, ẹbẹ̀rù wàhálà, látúnṣíbánà lẹ́dínà sọ̀làmù minkum khasatan. Èyí tó ṣe pé tó bá bẹ́ẹ̀lẹ̀ tán, àwọn tí wọ́n dá wàhálà ilẹ̀, àwọn nìkan kọ́ ni fìtínà yìí máa lọ máa kọlù, yóò kọ láyé, yóò ba nǹkan jẹ́, yóò boko jẹ́, yóò bọ̀ ọ̀dẹ̀ jẹ́, yóò balẹ̀ jẹ́. Wọ́tàkù fìtínà táwọn, ọlọ́ni ẹ bẹ̀rù wàhálà, ẹ bẹ̀rù wàhálà ebi, ẹ bẹ̀rù wàhálà mẹ̀kúnnù, ẹ bẹ̀rù wàhálà àwọn olóṣì.
Ẹ bẹ̀rù wàhálà àwọn tí ò lólọ́, wọ́n máa yálé wá bá yín ni. Mọ̀ ń lọ ń jẹ táǹbẹ̀ yẹn, ẹnìkan sì dàlúlẹ̀, wọ́n sáré sí, wọ́n dami sí, ó ní wọ́n ní kí ló dé, ó lòun ò tí ì jẹun láti jẹta. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹrù òdìdí baálé ilé tó waṣọ tó dáa tí ó dùn ó máa yín lẹ́gbẹ̀ẹ́ pé bros, ẹ dákun sẹ́ 100 naira òun fẹ́ fi wọkọ̀ débi tó ń lọ. Bí ó ṣe máa gbájọ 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 nu ńgbà wọn ti lé kó omi sẹ́. Wàtákù fitna táwọn, ẹbẹ̀rù wàhálà o, èyí tí ń bọ̀ lọ́nà yìí, wàláì wàhálà kan ń bọ̀, yóò jà lé, yóò jà oko. Irú wàhálà wo náà ni wàhálà pé àwọn èèyàn máa yíjú sí àwọn ìjọba yìí, àwọn èèyàn máa yíjú sí yín pẹ̀lú òfin olórí ibú tẹ̀ ń gbé jáde, òfin ara ìlú ọ̀dẹ́ra, ìlú ọ̀dẹ́ra, ìlú ònísinmi, ìlú kò sírọ̀nù nínú ìlú, ẹ tún gbé òfin wèrè jáde. Ẹ nílàáká ẹ ní ẹ ronú ni. Àtẹ̀yìn ọba tẹ́ ẹ gbé adé lórí, ẹ gbé adé lórí ẹ fadé yín ṣe nǹkan kan, wọ́n ti gba Sátidé, wọ́n ti gbé Sànńdé lẹ́yìn lọ́wọ́. Àlẹ́ ni tí ó sọ̀rọ̀ fún alẹ́ Yorùbá. Ńjọ́ Ìgbòho ti kú ònílẹ̀ Yorùbá tó ti sásàálà fẹ́mi rẹ̀ tọ́lọ̀ ń kó yọ, ó sì ń padà bọ̀. Mo sọ fún yín, ń padà bọ̀ lóògùn Ọlọ́run, yọ padà dé, nǹkan kan ò sì ní ṣe. Ńjọ́ ti lọ, ẹ̀tún náà tí ó gbẹnu ọmọ Yorùbá sọ mọ́. Gbogbo àwọn alágbára yòókù pátá ni wọ́n ti dákẹ́, kò sẹ́nì kankan tó lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀rí nǹkan bẹ̀ ń, ẹ̀rí nǹkan bẹ̀ ń láìlá. Wọ́n ti sọ, ọ̀jọ̀gbọ́n kan náà ti sọ, ó lẹ́yìn mẹ̀kúnnù lẹ́jà fúnra yín. Àwọn eléyìí wọ́n mú ó ṣe dépò míì ni wọ́n ń wá, wọn wá ti yín, wọn wá bí ayé yín ó ṣe dá. Wàtákù fitnatan, ọlọ́ni ẹ bẹ̀rù wàhálà. La tusibanna alladina zalamu minkum khasatan. Èyí tó ṣe pé bọ́ bá bẹ́ẹ̀lẹ̀ tán, apá àwọn tó dá lẹ̀ nìkan kọ́ ní ọ̀ka, gbogbo òlu ní ọ̀padà wàá dàrú. Wàhálàm anallaha shadidul iqabi. Gbogbo ẹ̀yin tẹ̀sí wá di wàhálà yìí, gbogbo yín lọ́lọ́run padà fìyà jẹ ní ìyà tó ṣe pé kò ní bọ́, ìrandíran yìí ò ní bọ́ mbẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá wàhálà alẹ́ orílẹ̀-èdè yìí, tẹ́ ẹ mọ̀nà àtúnṣe, tẹ́ ẹ ṣe tíyà fi ń di àwọn èèyàn yìí, ìyà ń jẹ wá, ìyà ń jẹ àwọn èèyàn, wọn ò róúnjẹ jẹ, wọn ò rí léèwé lọ, wọn ò ráṣọ wọ̀, gbogbo ọmọ lọ́dà síwó tán, gbogbo ọmọ tó jáde yunifásitì ẹrú ni wọ́n ń ṣe. Èyí ti jẹ́. Ẹ̀yin olóyè orílẹ̀-èdè yìí, ẹ̀yin ọlọ́gbọ́n orílẹ̀-èdè yìí, mo fi ọ̀rọ̀ Ọlọ́run sí yín létí, mo fi ọ̀rọ̀ Ọlọ́run sí yín létí, ẹ jókòó kẹ́ ronú. Tó bá ṣe pé kó ń kálukú ọmọ lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní ọ̀padà wàá rọgbọ, ẹjọ́ ń kálukú ọ lọ. Bájọṣepọ̀ ọba dán mọ́ránmọ́, kálukú ó sọdẹ́ tiẹ̀ lọ́tọ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.